Àwòṣífìlà mú iná tu Àbíkẹ́. Mo tún gbórin dé fáwọn tó mọyì ẹ̀bùn mi. Alásọ̀sẹ̀ tí kì í sọ̀rọ̀ dànù máa lé mi. Ọ̀kínlọ́lá dé orí ẹ̀ Àbíkẹ́ mú iná. Orin tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ọ̀ṣàrà tuntun ní. Tòrárò jinlẹ̀ pẹ̀lú òye tó kún ló mórin wá.
Ó tún ti dé. Ó jáde ní gbóró títì. Ajé Muinat Abdulsalam Ọláìdé Àwòṣífìlà. Elédè àpèdè ara. Latest record ẹ̀ lẹ́gbọ́ yìí. Ọ̀nà làlàkọ́lé ẹ̀. Gbogbo ayé ló ti ń gbọ́ àgbọ́túngbọ́. Ó tún yà Àwòṣífìlà gbóhùn sókè.
Orin kí ló ń kọ́kọ́ lọ́rọ̀ orin tiwa? Orin tọ́lọ́gbọ́n òní mímọ́ ń jó sí. Àlùjọ ní tó dẹ́ni ẹ̀kọ́ nínú. Àwòṣífìlà mú iná orin túyà.
Ọ̀nà làlàkọ́lé ẹ̀. Ó ga ẹ̀túngbà.
Ọ̀nà làmì tó ti ṣí kò ní di àmì. Ọlá tó dá mi tí mo fi ṣe dúpẹ́. Àlá mi ò dá nìkan jẹ́, dákun má má jó tán àmì.
Ẹ ò tí ì gbọ́ nǹkan kan. Tún gbé sókè.
Ajá ṣe ń lámì kó tán kó tán máa ní. Àwòṣífìlà jẹ́ olórin àlàyé o. Ọba tí òjò tán ṣàlàwà dúpẹ́ fún. Kò dẹ̀ lè dùn wá páwọn kan pẹ̀gàn wa. Ẹni rí lè mìíràn tó dẹ́ wà lẹ̀ kó mọ́. Kò yẹ kó jọjú torí kò nírú ẹni. Ẹni agbẹ́lẹ́yìn tó fẹ́yìn bu níjẹ́ o. Kò tiẹ̀ lè dùn wá, kò tiẹ̀ lè dùn wá o. Kò tiẹ̀ lè dùn wá nígbà tán onírú wa.
Ẹ tún gbọ́ kan sí i.
Ìran ẹ̀dá mẹ́ta ló lóore aṣọ̀rẹ́ fún. Ẹni tí ó mọ̀re tí ó dẹ̀ wá ṣe dúpẹ́. Pẹ̀lú bùtùlù tí ó yà láì mọ̀re. Ẹ̀kẹta ló burú àfibi sólóore. Tí ó máa wá ṣubú ẹni tọ́láhùn lò fún. Ló fi jẹ́ wípé tó bá kù ṣẹ́jú kan, kí onínú rẹ̀ ó jìn sí pápẹ́ o. Mọ̀nàmọ́ná tọ̀nà ìmọ́lẹ̀ kò fi rí.
Ìkọ́tún lè yẹ gbà.
Mo ti jó lóore náà, Ọlọ́run ló yàn mí ṣẹ́. Oore tí mò ń ṣe fún ẹrú àtọmọ, Ọlọ́run ló máa san, yóò sì tún ra wọ́n mọ́. Ẹni àgbẹ̀lẹ̀yìn tó fẹ̀yìn bù ní jẹ́, Ọlọ́run àṣẹ̀sán wọn á tún ra wọ́n mọ́. Wọn ò dẹ̀ lè díṣẹ́ tọ́lọ́run ràn mí lọ́wọ́. Torí mo ti mọ̀ pọ́lọ́run ni ó ṣẹ̀san rẹ̀ o. Àní mo ti mọ̀ pọ́lọ́run ni ó ṣẹ̀san rẹ̀.
Kílẹ̀ tí gbọ́ lẹ́nu Ajé Muinat Abdulsalam Ọláìdé Àwòṣífìlà. Ẹ tún gbà.
Mo ti ṣoore bẹ́yàn tó dà mí. Mi ò jẹ́ ń ṣoore mọ́ nígbà tí ó pé o. Má sọ bẹ́ẹ̀ máa wọlé lákùdé. Ó níbi tó di ó lè máa hàn sí ẹ.
Ẹ tún gbọ́ eléyìí o.
Gbogbo aṣọ́rẹ́ ṣeré kún ní onígbàládà o.
Gbogbo aṣọ́rẹ́ máa wọ bẹ́ẹ̀ ni yóò bọ̀ tún ọ̀rẹ́.
Nínú rẹ́kọ̀dì tuntun Àwòṣífìlà tó pe àkọlé ẹ̀ ní ọ̀nà ọ̀la. Èyí rẹ́kọ̀dì yìí ga fíofío. Àwòṣífìlà ó tún yá.
Ẹni tó wà lókè tó lóun fẹ́ kó jábọ́. Oyè oyè porí ẹ̀ ló máa jábọ́ sí. Ẹlòlú fẹ́nu pojú òfìdè lójú bá dá.
Ẹni tó wà lókè tó ló fẹ́ kó jábọ́. Sóyè òye kọrí ẹ̀ ló máa jábọ́ sí. Ẹlúùlú fẹ́nu kojú omi dé lójú bá dá.
Ẹ tún gbọ́ kan sí i.
Wá gbọ́, ó ti ṣàbòsí rí. Ó ti bú ni lẹ́yìn rí o. Ó ti wùwà ìtọ́ rí. Ta ló mọ̀ nínú ẹ̀ o? Kò ní tọ̀hún wá wí.
Ẹ tún gbọ́ kan sí i.
Làwọn ṣí ìfìlà fi máa ń sọ pé má kọjú jọ lọ́hùn, ṣùgbọ́n ohun tí ó tó sì máa tó pọ̀. Tí ronú ìgbà tó há tí ó sì wá dàbí sẹ́yìn. Tí dùnnú apọ̀ rẹpẹtẹ tó rẹ̀ á lékún.
Wo eléyìí kọjá àfẹnuròyìn. Ọ̀nà làlàkọ́lé ẹ̀. Ajé Muinat Abdulsalam Ọláìdé Àwòṣífìlà. Audio CD àti VCD ẹ̀. Marketed and distributed by Apẹ̀rẹ̀rẹ̀ Marketer. Òkìkí Films and Music Productions. Block AU2 Shop 11 to 13. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. Audio CD àti VCD orin Islam tá a pè àkọlé ẹ̀ ní ọ̀nà ọ̀la. Ajé Muinat Abdulsalam Ọláìdé Àwòṣífìlà ni. Ó ti jáde, wìtìwìtì ló ń tà. Ẹ tètè lọ ra tiyín o.
Mo wà náà mi ò dúpẹ́ oore ọ̀tún yàrá mi. Ojoojúmọ́ ayé lèmi ò sì máa mọ́ pẹ́ wá.
Mo wà náà mi mo dúpẹ́ oore ọ̀tún yàrá mi. Ojoojúmọ́ ayé lèmi ò sì máa mọ́ bá.
Àtàmọ̀rẹ́ máyà láì mọ̀rẹ́ o. Bèèyàn dúpẹ́ àtúngbàlékún. Ee lọ́dọ̀ Ọlọ́run olórí àjẹjẹ tán. Mo wà náà mi ò dúpẹ́ oore ọ̀tún. Tó ṣe láyé mi yàrá mi mo dúpẹ́ o. Ojoojúmọ́ ayé lèmi ò dẹ̀ máa mọ́ pẹ́ wá.
Mo wà náà mi mo dúpẹ́ oore ọ̀tún yàrá mi. Ojoojúmọ́ ayé lèmi ò sì máa mọ́ bá.
Làkàlíyà múdù. Làkàlíyà múdù yàrá bá ná. Wàlá.
Ṣùkúrà lè mọ̀.